Mo kí gbogbo àwa tá à ń wò mí káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin àgbáyé, níbikíbi tá a ti lè máa gbọ́ mi, tá a sì ti lè máa wò mí kedere. Ẹ tún kó àbọ̀ sórí ìkànnì Ìtàn Yorùbá, ìtàn tó ṣe yí pé ó ta kálé, ó ta ká oko. Tí a bá gbàgbé, a sì wà lórí ọ̀rọ̀ arákùnrin wa, àbúrò wa, ẹ̀gbọ́n wa, ọ̀rẹ́ wa, bàbá wa, ọmọ wa, Timothy Adégòkè, ọmọ wa nílùú Èrúwà, tí wọ́n ṣekú pa ní Hilton Hotel ní Ilé-Ifẹ̀, léyìí tó ṣe wípé gbogbo àwọn èèyàn káàkiri tìbútòrò àgbáyé iná wọ́n dìde sí ọ̀rọ̀ náà yìí pé à á ṣe wá gbọ́ o, nígbà téèyàn ṣe ẹdìẹ, téèyàn ṣe ẹran, lẹ́sùn pé èèyàn gba ilé ìtura, wọ́n sì lè pa bá wọn. Tá a bá gbàgbé pé ọ̀pọ̀lọpọ̀ awuyewuye ló wáyé látìgbà tí ọ̀rọ̀ yìí ti bẹ̀rẹ̀, tí wọ́n ti mú àwọn tí a fi ẹ̀sùn kàn, torí pé orí commissioner of police ìpínlẹ̀ Ọ̀ṣun òkú tó fi ní kí wọ́n lọ arrest Dr. Abdulrahman Adédọ̀yìn Adégòkè mọ́yẹ̀ Ilé-Ifẹ̀ àná, tó fi ní kí wọ́n lọ káwọn òṣìṣẹ́ ọlọ́pàá kí wọ́n lọ gbé e. Dr. Abdulrahman Adédọ̀yìn Adégòkè jẹ́ nìkan tó lóókọ, tó sì lẹ́nu nílùú, tó sì gbajúmọ̀ káàkiri àgbáyé. Nígbà náà tí wọ́n gbé e, eléyìí jẹ́ ká mọ̀ yìí pé àwọn ọlọ́pàá ṣiṣẹ́ wọn gẹ́gẹ́ bí iṣẹ́. Wọ́n mọ̀ pé ẹni a fi ẹ̀sùn kàn ni, ẹni tí ara rẹ̀ ò mọ́ ni, ẹni tí a fura sí ni. Lẹ́yìn ìgbà yẹn ni ọ̀pọ̀lọpọ̀ awuye àti àwọn ẹ̀rí kọ̀ọ̀kan ń fi ojú hàn lórí ikú Timothy Adégòkè àtọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Tí a gbàgbé pé ṣáájú ìgbà náà wọ́n ti mú àwọn òṣìṣẹ́ rẹ̀ mẹ́fà, léyìí tó ṣe yí pé ọ̀pọ̀lọpọ̀ ṣe ìwádìí àwọn ọlọ́pàá. Nígbà awuyewuye pọ̀, a pè wọ́n tẹ́wọ́ gbà ní olúùlú wa Àbújá. Nígbà wọ́n tẹ́wọ́ gba ẹjọ́ ẹ̀ ní olúùlú wa Àbújá, àmọ́ ẹni agbójú okùn lé kò jẹ́ ní agba. Nígbà tí ọ̀rọ̀ ń lọ ní Àbújá, ṣàdédé la tó rí wípé ìjọ tí wọ́n gbé Ramoni Adédoyin àti àwọn ẹ̀mẹ̀wà rẹ̀ lọ sílé ẹjọ́, ẹnìkan kò mọ̀. Dòní olóòní àwọn ọlọ́pàá ò tiẹ̀ ṣe àfihàn kí wọ́n pàréèdì àwọn mẹ́fà tí wọ́n mú tó ṣe pé wọ́n fẹ̀sùn apànìyàn kàn àti Dr. Rahman Adédoyin tí wọ́n fi gbé wọn lọ ilé ẹjọ́. Ẹnìkan kan kò sí oníròyìn kankan tó rí ojú àwọn mẹ́fẹ̀ẹ̀fà yìí níta, léyìí tó sì lòdì sí bí iléeṣẹ́ ọlọ́pàá ti ń ṣiṣẹ́. Tá bá wò ní àná, wọ́n gbé Evan lọ sí ilé ẹjọ́, gbogbo àgbáyé lórí bí wọ́n ṣe ń ṣe ńgbà tí wọ́n gbé lọ́nu. Ṣùgbọ́n ká wá máa fi ọwọ́ ra àwọn kan lórí, ọjọ́ èyí tó ń ta àbùkù orílẹ̀-èdè wa Nàìjíríà, tó sì ń kó ìdọ̀tí ńlá bá wa. Nígbà tí ọ̀rọ̀ pọ̀ tí wọ́n gbé lọ ilé ẹjọ́, gbogbo wa la tún rí dírámà tó ṣẹlẹ̀, àwàdà aláwàdà kẹríkẹrì tí Ramoni Adédoyin tó ń sọ fún Gbadé Adégòkè yìí pé wàá kú, ìwọ náà máa kú ní ilé ẹjọ́. Gbogbo àná la tún rí dírámà tó ṣẹlẹ̀ tí Gbadé sọ fún wa yìí pé lára àwọn tó wá sí Èrúwà, yálà wọ́n fẹ́ ṣekú pa Gbadé ńgbà náà ni o, wọ́n fẹ́ jí gbé ni o, tàbí wọ́n fẹ́ ṣe nǹkan míì fún ni o. Gbogbo àná la rí Gbadé ní òun rí ní ilé ẹjọ́, ó sì pariwo dòní àwọn ọlọ́pàá wọn ò mú irú ẹni bẹ́ẹ̀. Léyìí tó ṣe pé àwọn ọlọ́pàá Èrúwà àti àwọn Àmọ̀tẹ́kùn Èrúwà, àwọn wọn tètè dóòlà Gbadé ńjọ́ náà lọ́hùn, léyìí tó ṣe pé kò rújú. Ṣùgbọ́n lọ́mọ a sì ń pariwo náà ni fún àwọn aláṣẹ Ilé Ìgbìmọ̀ Aṣòfin àti ìnílànà gidi. Orílẹ̀-èdè wa Nàìjíríà sì wà ní orílẹ̀-èdè tí ń rákòrò, tí ò tí ì rìn, torí pé ọ̀daràn tí wọ́n bá rí ní Èrúwà, ó yẹ kó wà lórí system ibikíbi ní Nàìjíríà, kò yẹ kó lè rìn kó lè yan. Ẹni á ní BVN, ẹni á ní NIN, ẹni á ní gbogbo ẹ̀.
Eléyìí ti jẹ́ ó rọrùn fún iléeṣẹ́ ọlọ́pàá àtàwọn òṣìṣẹ́ aláàbò láti tọpinpin. Nígbà tí n bá lẹ́rù lẹ́bọ lẹ́rù, kí ni wọ́n mọ̀mọ́ nítọ̀ mi ò, kí ni wọ́n mọ̀mọ́ nítọ̀ mi fún? A jẹ́ pé wà mí ò dáa ni. Ṣùgbọ́n lórí eléyìí, nígbà tí ọ̀rọ̀ déjú ẹ̀, gbogbo wa náà la pariwo, tí Gbadé náà dẹ̀ pariwo yí pé tó ibi táwọn fọkàn sí kọ́ ni ọ̀rọ̀ tó wà o. Bàbá wa Fẹ́mi Fálànà SAN, wọ́n bá wa tẹ́wọ́ gba ẹjọ́ náà, léyìí tẹ́ sọ pé kí wọ́n dá ẹjọ́ náà padà sí ìpínlẹ̀ Ọ̀ṣun, pàápàá Ilé Ifẹ̀ tí wọ́n ti dá ọ̀ràn. Ṣùgbọ́n àṣẹ̀yìnwá àṣẹ̀yìnbọ̀, ẹjọ́ yìí jẹ́ ẹjọ́ tó ní agbára, tó di pé ó di fàmífàmí lọ́wọ́ ẹni tó lẹ́pọ̀n ló já sí. Ta ló fẹ́ tẹ́wọ́ gbẹ́jọ́? Ta ló fẹ́ tẹ́wọ́ gba ọ̀rọ̀ yìí? Ibi táwọn alágbára ti wà, táwọn ẹ̀ka èèyàn ti ń lo dáúlà, àwọn á ní pé ọ̀dà o, kò sẹ́ni méjì tí ó gbọ́ ẹjọ́ yìí o. Adájọ́ àgbà pátápátá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ìní ó gbọ́ ẹjọ́ yìí. Court 1 ní Òṣogbo, Òṣogbo ní ìgbẹ́jọ́ yìí ó ti wáyé, gẹ́gẹ́ bí èyí tí Alhaji wa, ọ̀gá wa Oríyọmí Hamzat tí wọ́n bá wa sọ ní àná. Court 1 ní ìgbẹ́jọ́ Timothy Adégòkè ó ti wáyé ní Òṣogbo, ìyún ní ọjọ́ 3 oṣù kẹta ọdún 2022, ìyún ọ̀sẹ̀ tí ń bọ̀. Mo rò pé ọjọ́ Àlàmísì kọ́ ní ọ̀bọ̀ sí báyẹn, ọjọ́ 3 oṣù kẹta ọdún jẹ́ǹwó jẹ́ǹwó nù kàlẹ́ndà, ó dàbí bàbá wa ṣe pé náà nu. Ọjọ́ 3 oṣù kẹta ọdún, ọjọ́ 3 oṣù kẹta, ọjọ́ 3 oṣù kẹta, ọjọ́ 3 oṣù kẹta, àti ǹjẹ́ àwò ok, ó ti gbé wá. Ọjọ́ Àlàmísì náà ní bí ìyẹn ọjọ́ Thursday tó ń bọ̀ yìí ní aago 9 àárọ̀ ní High Court, láago 9 àárọ̀ ní High Court 1 nílùú Òṣogbo, lọ́dọ̀ adájọ́ àgbà pátápátá ní ìpínlẹ̀ Ọ̀ṣun ni a ti gbọ́ ẹjọ́, ni wọ́n gbọ́ ẹjọ́ náà. Àwọn ni wọ́n bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́, ni yóò bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ yóò bẹ̀rẹ̀. Àwa ń rọ gbogbo ẹ̀yin èèyàn káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ Ọ̀yọ́, torí ikú tó bá pa ọmọ ìpínlẹ̀ Ọ̀yọ́ kan, gbogbo wa ló pa o. Káàkiri orígun mẹ́rẹ̀ẹ̀rin ìpínlẹ̀ Ọ̀yọ́ láti Èrúwà, ẹ jẹ́ ká jọ péjú pésẹ̀ sí ilé ẹjọ́ lọ́jọ́ náà. Kò sẹ́ni a ṣe jàgídíjàgan, ká wá fi ẹ̀dùn ọkàn wa hàn, ká sì wá wo bí ìgbẹ́jọ́ náà ó ṣe lọ. Gbogbo oníròyìn pátápátá, gbogbo blogger káàkiri tìbútòrò àgbáyé, apẹ́bi tí wọ́n ti fààyè gbà á ní ìgbẹ́jọ́ public hearing ló yẹ kó jẹ́, tó pé wọ́n máa gbé live káàkiri àgbáyé, torí pé wọ́n ti ń lò ó, wọ́n ti ń lorú ìlànà bẹ́ẹ̀ káàkiri àgbáyé, tó pé gbogbo ayé náà ni wọ́n máa gbé tí wọ́n sì máa rí live. Gbogbo wa ká mọ̀ yìí pé ọjọ́ 3 oṣù kẹta ọdún 2022 tá a wà, ìyún ọjọ́ Àlàmísì tó ń bọ̀ iná ni. Ẹ ṣé gan ni. Ẹlẹ́ẹ̀kejì, torí pé Yorùbá ní pé etí tó bá gbọ́ àlọ, ó yẹ kó gbọ́ àbọ̀. A rí i pé ní àyájọ́ ìjẹrin iná ni mo jáde tí mo ṣe fídíò kan ní alẹ́ látàrí tó ṣẹlẹ̀ pẹ̀lú àwọn ẹ̀ka tí ìjọba ìpínlẹ̀ Ọ̀yọ́ gbé kalẹ̀ kí wọ́n máa mójútó ìgbòkègbodò ọkọ̀, lórí bí wọ́n ṣe gbé mọ́tò mi lọ sínú ọgbà wọn, léyìí tó tàbùkù mi àti iṣẹ́ tí mò ń ṣe, torí wípé á pé wọn ò rí mi níbi mọ́tò ìyẹn ọ̀tọ̀. Tá a bá báyàn tẹ́ bá tí mọ́tò bá wà níbi kan, tẹ́ bá báyàn ń bẹ̀, ìkìlọ̀ àti ìtọ́sọ́nà ní máa ń ṣáájú. Níbo lẹ fẹ́ ẹ má dùn ó ń bẹ̀ o, kí nìdí tẹ́ fi dúró? Bóyá mọ́tò mi takú ni lásìkò tó gbé kò tiẹ̀ sepo tá a fẹ́ sáré ra black market ẹnu sẹ́nà ládẹ̀ wá ń jọ́ náà ní sábó gbogbo dìísí náà lè gbogbo ilé epo àtòfẹ́ ẹ̀kú ni fáwọn ọlọ́kọ̀. Mo sì wà lẹ́gbẹ̀ẹ́ wọn bẹ̀, mo tiẹ̀ tó ń sọ fún wọn pé mọ́tò Olúbàdàn ni o, pẹ̀lú ọ̀rọ̀ àdáadáa tí wọ́n sọ lẹ́nu tí wọ́n fi gbé mọ́tò wa lọ. Àmọ́ gbà débẹ̀ tó ṣe pé a tó wá lé èèyàn ń bẹ̀, bó o nínú òṣè ní bí yàn, kò sẹ́ni tí ò mọ̀ mí pé gbogbo ilé ọlá kìí ṣe nìbàdàn nìkan, nílẹ̀ Yorùbá mo máa ń lọ káàkiri láti fi àwọn ilé ọlá hàn. Àwọn mọ́gàjí ni, àwọn olóyè ni, àwọn èèkàn láwùjọ ni.
Tí màá mọ láì gba kọ́bọ̀, ká wá débì kan, ká wá bá ẹni tó wá jẹ́ mọ́gàjí níbẹ̀, ká wá wòye pé ẹ ti ẹ̀ gbọ́ ọ̀rọ̀ yìí ná, yóò bíyàn nínú. Ṣùgbọ́n mo dúpẹ́ lọ́dọ̀ gbogbo àwọn tó ṣe àtúnṣe, àwọn alátúnṣe, àwọn olùlàjà, àwọn tó nífẹ̀ẹ́ wa. Pàápàá mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, Ẹnjìníà Olúṣèyí. Ẹ káàárọ̀, ẹ kú ojúmọ́. Ẹnjìníà Olúṣèyí Abíọ́dún Mákindé, tá a mọ̀ dà pè ní Ṣèyí Mákindé. Mo dúpẹ́ gidigidi gan, torí pé gómìnà lágbára púpọ̀. Tí gómìnà bá ní ẹ lọ gbé wá, wọ́n ó gbé wá. Báwa náà ó tiẹ̀ jà, báwọn èèyàn bá tiẹ̀ dìde yí pé níbo wọ́n ti ń ṣerú ẹ̀. Ṣùgbọ́n ìjọba lágbára, gómìnà sì ní agbára. Pàápàá tó bá ní pé ah, nítorí sọ yìí pọ̀, ó lè dá nǹkan lẹ̀ nílùú. A dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ fún ọgbọ́n àgbà tọ́lọ́run fún wọn. Mo sì dúpẹ́ lọ́wọ́ FIBAN chairman Ṣeun Awódélé, ọ̀gá wa tí ń ṣe ọ̀gá gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀, alága gbogbo sọ̀rọ̀sọ̀rọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, torí pé ọ̀sán ọjọ́ kejì ni wọ́n ti pè mí. Bàbá tiẹ̀ ní pé ààrẹ òpìtẹ́ ń bó lọ wà, mo ní mo wà nílé, mò ń bọ̀ nílé rẹ báyìí báyìí. Ah, bàbá yìí, ẹ jẹ́ wá bá yín ni. Ah, wọ́n ní rárá o, ẹni tí àpọ́nlé bá tọ́ sí èèyàn ń fún ni. Lóòótọ́ ọmọ ọmọ ló jẹ́ fún mi, èmi lálága yín, ṣùgbọ́n olóyè ni ọ́. Ah, mo ní bàbá, rárá o, ibi tẹ́ bá wà yín wà bá yín. Wọ́n sì dìde sọ̀rọ̀ yìí. Nígbà náà wọ́n á jẹ́ kí n mọ̀ pé bàbá wa, ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá, bàbá ti gbọ́ sọ̀rọ̀ yìí. Alhaji wa Daoud Akínọlá Damak, ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá tó fi dé Ẹdó àti Delta, mo dúpẹ́ gidi gan o, mo dúpẹ́ gidi gan, torí pé ẹni tó bá mọni délé, tó bá sì ṣe ojú nígbà ayé bàbá ẹni tó tún sẹ́yìn, mo dúpẹ́ gidi gan, tó pé nífẹ̀ẹ́ bàbá èèyàn, ó tún wá nífẹ̀ẹ́ ọmọ èèyàn. Mo sì dúpẹ́ lọ́wọ́ PA bàbá wa Alhaji Daoud Akínọlá, ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá. Mo dúpẹ́ lọ́wọ́ wọn torí pé àwọn wọ́n pè wá sí Premier Hotel fún ìpàdé. Alhaji Azeez mò ń sọ, wọ́n pè wá pẹ̀lú Royal Umbrella, àjọ wà ń bẹ̀, àti mọ́gàjí látọ̀dọ̀ bàbá wa Chief Imam ilẹ̀ Ìbàdàn, mọ́gàjí ilé àtẹ́rẹ́, torí ńgbà wọ́n rí pé bí ọ̀rọ̀ dé tí ààrẹ Lájí Abbas ti di méjì, sọ̀rọ̀sọ̀rọ̀ ni wọ́n pe ẹni tó jálága wa. Ọmọ ilé àáfàá ní mọ́tàlá ni wọ́n pe mọ́gàjí àtẹ́rẹ́ pé tó èyí náà wá bá wa dá sọ̀rọ̀ yìí báyìí. Nígbà wọ́n yanjú ẹ̀ tán, gẹ́gẹ́ bí ìlànà agbéra àlọ́sọ́dọ̀ mọ́gàjí wa, mọ́gàjí Akin Fágbèmí, tí wọ́n ń ṣe ọ̀gá àgbà fún ẹ̀ka tí ń mójútó ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Adọ́fíìsì wọn, àjọsọ kálukú jọ sọ ẹ̀hónú ẹ̀, a sì yanjú ẹ̀. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ ọ̀gá mi Alhaji Oríyọmí Hamzat, àwọn náà wà ń bẹ̀ tí wọ́n sì ṣe àtúnṣe. Bàbá sì sọ yí pé ẹ mọ̀ pé ntọ́ bá ṣẹlẹ̀ sí ìkan lára àwa sọ̀rọ̀sọ̀rọ̀, gbogbo wa ló ṣẹlẹ̀ sí. Bẹ́ẹ̀ náà ni alága wa náà ń sọ, Ṣeun Awódélé, yí pé lásìkò tàwọn o, ọmọ ẹgbẹ́ àwọn kan tí nǹkan kan bá ṣẹlẹ̀ sí, àwọn ọ̀kọ̀ọ̀kọ̀ dúró tì ná, torí wípé bí iṣẹ́ wa ṣe léwu tó, tí nǹkan kan bá ṣẹlẹ̀ ń lù, àwọn oníròyìn náà la máa ń fojú winá rẹ̀. Ṣèbí kan là ń sọ ti Timothy Adégòkè, ta ló pariwo ẹ̀ fún gbogbo ayé? Ṣèbálájì Oríyọmí Hamzat tí wọ́n gbé, tí gbogbo wa fi gbé, èmi gbé, bàbá gbàgede ìmọ̀ gbé, ọ̀pọ̀lọpọ̀ èèyàn gbé, bẹ́ẹ̀ ló fi jẹ́ pé ariwo ń kárí gbogbo àgbáyé. Torí náà mo dúpẹ́, mo sì dúpẹ́ lọ́wọ́ gbogbo olórí alága gbogbo mọ́gàjì ilẹ̀ Ìbàdàn, Alhaji Asimiyu Adépọ̀jù Àríọ̀rí. Mo dúpẹ́ gidi gan fún akitiyan yín. Mo dúpẹ́ lọ́wọ́ PR àwọn mọ́gàjì, mo dúpẹ́ lọ́wọ́ mọ́gàjì oníláàrí tó pé àwọn náà dá sọ́rọ̀ yìí. Bákan náà mo sì dúpẹ́ lọ́wọ́ bàbá mi Ọ̀túnba Mọ́sọ̀bálájé Abímbọ́lá Davis. Nígbà tí bàbá gbọ́, bàbá ní ààrẹ ṣe sùúrù, ibi tí wọ́n bá sọ sí náà ni ṣe sùúrù, kó o sì lọ dìlítì fídíò. Mo dúpẹ́ gidi gan, mo dúpẹ́ gidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ mọ́gàjí mi, mọ́gàjí Akéré ní ìta mẹ́rin nílẹ̀ Ìbàdàn. Mo dúpẹ́ lọ́wọ́ mọ́gàjí Olúgbòde. Mo sì dúpẹ́ lọ́wọ́ Alhaji Kamarudeen Ọ̀ṣúngbẹ́kún Orówùsì. Mo dúpẹ́ lọ́wọ́ Àjíà Olúbàdàn ilẹ̀ Àjẹ́ Àbálógun Olúbàdàn ilẹ̀ Ìbàdàn, Alhaji Moshood Ọlámbíwọn nínú Arúlógún, gbogbo àwọn tí wọ́n pè mí tí wọ́n dá sọ́rọ̀ yìí. Mo sì wá dúpẹ́ torí wípé wọ́n lágbàtà ló kàn ó lẹ́ni tó ń bá ń lé. Mo dúpẹ́ púpọ̀ lọ́wọ́ Mọ́gàjí Akin Fágbèmí tí wọ́n ń ṣe alága ètò ìgbòkègbodò ọkọ̀ ní ìpínlẹ̀ Ọ̀yọ́, torí wípé nígbà parí ọ̀rọ̀ èèyàn ò rí àpẹẹrẹ pé ẹni tọ́rọ̀ tán nù rẹ̀, ọ̀rọ̀ tí wọ́n sọ àti ìṣe wọn. Lẹ́yìn ìgbà yẹn mo tún pè wọ́n. Mo dúpẹ́ gidi gan torí wípé yàrá kan ní Ìbàdàn ní, bàbá tí ń túlé tá à ń tú ẹ̀dẹ̀ àáfẹ́ra. Irú èmi tí mò ń sọ̀rọ̀ yìí, bàbá mi nídìí ìyá nídìí bàbá Ìbàdàn ni, ìyá mi nídìí ìyá nídìí bàbá Ìbàdàn ni, ìyá tó bí ìyá tiẹ̀ Ìbàdàn ni, ìyá mi ọmọ ilé baálẹ̀ lọ́jà agbó ni, tó ṣe pé àwa náà a tún lè dórí àpèrè Olúbàdàn ní àlí Ìwó tó Olúbàdàn ń wọ́ bọ̀, ẹ̀ẹ́dẹ́ wa tún ni àlí Ìwó náà. Bàbá wo Olúbàdàn tí ó goróyè yìí ní ọjọ́ 7 oṣù kẹta nílé Bólólójé, wọ́n tó tan mọ́ ìyá mi ń bẹ̀, ọmọ ẹ̀dẹ̀ kan náà ni wọ́n ń bẹ̀. Bákan náà lọ́dọ̀ wa lókè àdú, èèyàn lè dọ́dọ̀ bàbá wo Olúbàdàn kan wá ní à Lájí Abbas o, ọmọ ìmáàmù secretariat o, àbí àbúrò Justice Abbas o, àbó ní ọmọ mi. Jọ́ tí mo kọ́kọ́ pé bàbá, bàbá sì wà ní ọ̀tún Olúbàdàn jọ́ náà lọ́hùn. Ìgbà là ń sọ̀rọ̀ nípa ọ̀rọ̀ ó ṣe Ìwó pápá níwò àti pápá nìbàdàn tá à ń sọ̀rọ̀ yẹn. Mo wá pe bàbá pé bàbá, ọmọ fẹ́ wá rí yín o, àmọ́ ọmọ yín ní sọ̀rọ̀ wọn ní tàdà ọmọ ìmáàmù secretariat. Ah, bàbá wo Olúbàdàn náà, ọmọ mi ní ọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀ mọ̀ bọ̀. Èyí lè gbàgbé bẹ́ẹ̀ ṣe wínú ìjọ náà lọ́hùn. La sọ pé yàrá kan ní Ìbàdàn ní, yàrá kan ní Ìbàdàn ní. Torí náà mo dúpẹ́, ìjà ti parí. Ẹ̀rí àti da fọ́tò síta láti jẹta ẹ pé ìjà ti parí o, ìjà ti parí. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́ẹ̀kan náà, lẹ́ẹ̀kan sí i, mo tún dúpẹ́ lọ́wọ́ gba àwọn mọ́gàjì mọ́gàjì tó ṣe pé wọ́n pè àtàwọn tí wọ́n bá wa dá sí àti àwọn olóyè ilẹ̀ Ìbàdàn. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́. Mo dúpẹ́ lọ́wọ́ gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́ torí wípé ojú mi náà ẹni mọ́gàjì wa Akin Fágbèmí ti ń bá àwọn òṣìṣẹ́ wọn wípé èèyàn wà ń ta, ọ ń sọ fún yín pé olóyè ni òun. Mo sì gbé bánà ta pé olóyè Ìbàdàn ni mí, ẹ sì jẹ́ni náà rí mi, ẹ sì tó wá jíṣẹ́ fún mi. Ìyẹn tó bá ń ṣẹlẹ̀ iná ni pé mo tún dúpẹ́ náà lọ́wọ́ PA mọ́gàjì wa àti arákùnrin mi dáadáa. Mo rò pé cause trouble ni wọ́n máa ń pe orúkọ wọn. Tẹ́yẹ̀ bá gbó kan cause trouble, yóò rò pé nìkan ti ń fa wàhálà ni, ṣùgbọ́n ẹni tó ní làákàyè ni. Tó nígbà ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn fẹ́ gba fóònù lọ́wọ́ mi, òun ló gba fóònù tó bá mọ́gàjì sọ̀rọ̀ nígbà tí wọ́n pè wọ́n wípé à bàbá bàbá lọ gbé fóònù fọ́gà rẹ̀, àmọ́ ń gbèsè pé òun ò sí láǹfààní àti wọnú ilé. Mo dúpẹ́ gidi gan lọ́wọ́ gba àwọn òṣìṣẹ́ ọ́fíìsì mọ́gàjì Akin Fágbèmí. Lẹ́ẹ̀kan sí mo dúpẹ́ gidi gan. Mo dúpẹ́ lọ́wọ́ gba àwọn tó dá sí látòrí ààrẹ mùsùlùmí ilẹ̀ Yorùbá, torí wípé Yorùbá ní àìlẹ́ni ní musàn ká mọ̀ mu ká mu kíkan dúdùn láàmú tá a bá ti lẹ́ni ní musàn. Tó náà mo dúpẹ́ gidi gan. Kò sí wàhálà mọ́. Iṣẹ́ bá ń ṣe, à ń ṣe fúnlẹ̀ Yorùbá, à ń ṣe fún àwọn ìran tó ń bẹ lónìí, a sì ń ṣe fáwọn ìran tó ń bẹ lọ́la. Èmi èso lóṣèlú bí mo ṣe máa ń sọ, mi èso lóṣèlú. Ẹgbáriwo yín dákẹ́ ń bẹ̀ o, ẹgbáriwo yín dákẹ́ ń bẹ̀ o. Sọ etí ẹ̀ di ní India, ẹ dákẹ́ ariwo ń bẹ̀ o. Èmi èso lóṣèlú. Tá a bá sọ̀rọ̀ lórí ní tá a rí ni ẹ bá lọ wo gbogbo ètò mi, kò sí ìpínlẹ̀ kan tí n bá lọ ihun tí máa ń wu èmi, èmi ò ṣe ọ̀rọ̀ òṣèlú. Tí n bá ní tí gómìnà kan ṣe àbí tí ìjọba kan bá ṣe sí ìlú níbi tá a bá lọ, gbogbo wa la rí pé mo máa ń ṣe àfihàn rẹ̀. Èyí sọ̀rọ̀ òṣèlú tẹ́bi káwọn káwọn àbáwọn kan wọ́n rán ta ni. Èmi gò tó ra mi rán. Iṣẹ́ tí mò ń ṣe ni kí n sọ tí n bá rí. Ihun tí èèyàn bá sì lè fi jà ìní ò fi jà. Àwọn oníròyìn sì ni mo máa ń sọ. Bí èèrà bá sọ̀rọ̀, tí n bá gbọ́ ń tọ́ sọ, ń fún lésì, torí sẹ́ẹ̀ mi ni sọ̀rọ̀sọ̀rọ̀ ni mí. Èèrà bó ṣe kéré tóun tó bá sọ̀rọ̀, tí n bá gbọ́ ń tọ́ sọ, ẹ fílẹ̀ ẹ fílẹ̀ kọ́, ń fún lésì. Ìgbà dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Lẹ́ẹ̀kan sí mo tún dúpẹ́, mo sì tún kí mọ́gàjí mi Akin Fágbèmí. Gbogbo èròǹgbà yín àti àfojúsùn yín, Ọlọ́run yóò jẹ́ Kó wá sí ìmúṣẹ. Ẹ ní kú sọ́nà bí èéfín o. Ìlú Ìbàdàn ò ní bàjẹ́, orílẹ̀-èdè wa Nàìjíríà ò ní bàjẹ́, ilẹ̀ Yorùbá ò ní bàjẹ́ lápapọ̀. Lẹ́ẹ̀kan sí, ká má gbàgbé pé ọjọ́ 3 oṣù kẹta, ìyẹn ọjọ́ Àlàmísì, Thursday, ìlà ń lọ sí ìlú Òṣogbo ní High Court 1 ní aago 9 àárọ̀. Ẹ̀já tètè kú òǹbí tá a bá wà ká lè tètè dọ́hùn ká aago 9 tó lù, bí aago 6, aago 6:30 ká ti jí, ká ti dé Òṣogbo pẹ̀lú ògo Ọlọ́run. Ẹ bá wa náà ní Òṣogbo níjọ́ náà, ẹ bá wa náà ní Òṣogbo. Iná bẹ̀rẹ̀ ìgbẹ́jọ́ Timothy Adégòkè. Bákan náà, gẹ́gẹ́ bí tí Alhaji Oríyọmí Hamzat sọ, à ń fi àsìkò yìí pé agbẹjọ́rò àgbà bàbá wa Fẹ́mi Fálànà, ẹ béèrè fún ìwé ẹ̀sùn tí àwọn ọlọ́pàá tí wọ́n kà sí àwọn ẹni afẹ̀sùnkàn lọ́rùn ká lè rí ṣáájú ọjọ́ náà, kó má dàbí ìgbà tí Àbújá tí gbogbo ìlú fi yarí, tá a fi yarí pé àní gbà, Ọlọ́run sì fún wa jà tá a láàní gbà o. Kéènì torí wọ́n fẹ́ wọ́n tiẹ̀ ti múra, wọ́n tún fi mọ́tò ẹni tá a fẹ̀sùn kàn ẹni wọ́n fi gbé wá sílé ẹjọ́ ńgbà náà, tá a ní gbogbo ayé ẹ bá wa dá sí oníbo wọ́n ti ń ṣerú ẹ̀. Dòní olónìí, iléeṣẹ́ ọlọ́pàá sọ̀rọ̀. Ààrẹ Muhammadu Buhari, wọ́n ń bàlú jẹ́, wọ́n ń bàlú jẹ́. Ìdójútì gbogbo eléyìí, ìdójútì ni ìtìjú ńlá ní kó bá wa lágbàáyé. Torí náà, ẹ jẹ́ àríwé ẹ̀sùn. Ẹ ṣé gan ni o. Èmi ọmọ yín, ọ̀rẹ́ yín, olólùfẹ́ yín, Ààrẹ Laji Abbas, ààrẹ òpìtàn ilẹ̀ Ìbàdàn. Pẹ̀lú ògo Ọlọ́run, á pàdé ní Òṣogbo ní ọjọ́ Àlàmísì, ọjọ́ 3 oṣù kẹta, ní High Court 1, Ọ̀ṣun State High Court 1, lọ́dọ̀ adájọ́ àgbà láti gbọ́ ẹjọ́ náà nílùú Òṣogbo ni o, nílùú Òṣogbo. Àwọn tábàtà ti wọ Òṣogbo High Court, ẹjá máa béèrè, àwọn ọlọ́kadà mọ̀ bẹ̀. Bàbá tí ń wọ Òṣogbo, wọn ò lè máa tọ́ wa sọ́nà ibi tá a bá gbà. Ẹ ṣé gan ni o, ó dàbọ̀.